Still on justice for Mohbad, guys, no be small thing. Make una come out, make una come hear from Papa Mohbad as he finally takes a bold step to call on the federal government, the president of Nigeria in person of Bola Ahmed Tinubu, and other good people wey get good heart to come help am get this justice for im son. As he also reveal more things, how Adura take attest to the fact say im see RED for Mohbad bed, and so many shocking updates for inside this very video wey una wan watch. So guys, make una share this video, please and please, make una share am so that e go reach the rightful authority for Mohbad to get justice. If you know that you truly want justice for Mohbad, let's dive right into the koko of the cocolin.
Gbọ́ yìí, ó bà mí nínú jẹ́ gan, torí ìlérí tí wọ́n ṣe fún wa, gbogbo ọmọ Nàìjíríà, ni pé wọ́n ń gbé kínní lọ sí òkè òkun láti lọ ṣe àyẹ̀wò ikú tó pa ọmọ yìí. Ṣùgbọ́n pẹ̀lú ìròyìn tí mò ń gbọ́ láàárọ̀ yìí, ó tún bà mí nínú jẹ́ sí i. Ìjọ tí wọ́n ka news pé ọmọ yẹn wọn get tó ṣe, inú ìbànújẹ́ mo wà. Tí àárọ̀ yìí tí wọ́n bà mí nínú jẹ́ pé, ah, bóyá àwọn tí ó yẹ kó gbọ́ sí ọ̀rọ̀ yìí tí ò tí ì gbọ́ sí, ìyẹn ni mo fi fẹ́ bẹ̀bẹ̀, torí news yìí mo ṣe ń kà láàárọ̀ yìí, inú mi ń bàjẹ́ ni pé so wọn ò gbé débi tí ó yẹ kí wọ́n gbé dé. So mo wá ń fi àkókò yìí bẹ̀ bàbá wa Tinubu kán jọ kán bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àti Sanwó-Olú Èkó. Mo fọlọ́run bẹ̀ wọ́n, because wọn ò lè pa ọmọ ẹ̀ nípa ìyà bẹ́ẹ̀, torí mo mọ̀ pé ikú tọmọ ẹ̀ kú kì í ṣe ikú àtọ̀dọ̀ Ọlọ́run wá, ó ń ṣe ikú tó wà natural, because bí mo tún ṣe ń gbọ́ news yìí, ṣe ló dà ìpọ́ ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ kú. Kẹjọ, mo fọlọ́run bẹ̀ yín, gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, ẹ jọ̀ọ́, àkókò yìí a ò gbọ́dọ̀ fi ṣeré báyìí, gbogbo àwọn youth, torí eléyìí kọ́, torí èyí tó ń bọ̀ ni. Mi ì gbọ́dọ̀ má mọ ikú tó pa ọmọ yìí, torí ibi tó ń sọ pé wọ́n gbé wa lọ́sìn, wọ́n jẹ́ ká mọ̀ pé kò sóhun tó jọ wọ́n tẹ̀ rí orúkọ yẹn níbẹ̀. So mo fi àkókò yìí bẹ àwọn aláṣẹ, DPO, IG, kán jọ torí Ọlọ́run, kán bá mi wá ìdí ikú tó pa ọmọ yìí, torí pé mo ti ń wò pé kínní ó lọ́wọ́ nú, ejò yìí ti ń lọ́wọ́ nú báyìí, because inú mi ò dùn pẹ̀lú ìròyìn tí mò ń gbọ́ yìí. Ó ṣe jẹ́rú nǹkan báyìí ló lè wá padà ṣẹlẹ̀ sí mi láti bí oṣù 8? Gbogbo ìròyìn tá a gbọ́, àárín kankan mú jáde ńbẹ̀. Ṣé rí, ní ìgbà tí ọ̀rọ̀ ti di pé wọ́n ti lọ wú ọmọ yẹn ní iyè mi ṣẹ̀ṣẹ̀ ṣí, torí àwọn tí mi ò gbọ́ rí tí mo bẹ̀ sí ń gbọ́. Now, mo wọnú ilé ọmọ yẹn, ọ̀nà yìí, mo lọ sí yàrá tí mo ti ń ba aṣọ ẹ̀jẹ̀ ni mo bá ń bẹ̀. Kí laṣọ ẹ̀jẹ̀ ń wá ń bẹ̀? Now, ọ̀rẹ́ ẹ̀ kan tí wọ́n pè ní Spending, ó ní wọ́n jà dé ṣò, wọ́n jà délé ni. Ah ah, ok, èyí tí ó bọ́lẹ̀ ní ọ̀nà tó ń pè ní Prime Boy, ó ní wọ́n jà dé ṣò ni. Bí ojú ò tiẹ̀ rí tilé, ó ti sọ tí wọ́n ṣe jà débẹ̀ yẹn. Ó di èèyàn méjì sọ pé wọ́n jà. Now, pẹ̀lú ìjà tí wọ́n jà, ẹ̀jẹ̀ mo bá nù lé yìí, ṣé kí ni yóò ti tó fura sí? Kí lè jẹ́ wọn nù lé? Àwọn wo ló jà? Ṣé ìjọba ti wádìí ẹ̀? Ṣé wọ́n ti mọ àwọn tó jà yẹn? Ṣé wọ́n ti mọ irú ìjà tán jà? Àdúrà náà wà ń bẹ̀, tó jẹ́ ìkan nínú àwọn ọmọ mi tó lè ó tún sọ pé wọ́n jà náà. Ọmọ yìí dẹ̀ sọ, ó ní gbogbo ìgbà ni mo wá ń parí ìjà. So gbogbo yẹn ìjà tí wọ́n ti ń parí, wọ́n ti ń parí, wọ́n ti ń parí yìí náà, wọ́n tún continue láti jà. So tí wọ́n bá fẹ́ wá ìdí ikú tó pa ọmọ yìí, pẹ̀lú ìfúnra mi o, aṣọ ẹ̀jẹ̀ yẹn, ó yẹ kó wọn bó ṣe jẹ́. Àbúrò ìyá Mohbad gan testify sí pé òun rí aṣọ ẹ̀jẹ̀. Àdúrà náà sọ pé òun rí aṣọ ẹ̀jẹ̀. So DJ Bami náà, ó sọ pé òun rí aṣọ ẹ̀jẹ̀, torí mi ò ń parọ́ mọ́yàn. Àwọn tí mo rí wọ̀nyí ló jọ mí lójú, tó yẹ pé inú mi ò fi dùn pé ah ah, ó yẹ kán wádìí ọ̀rọ̀ yìí. Àwọn tó jọ ń gbénu ilé yẹn, ó yẹ kí wọ́n wá kán wádìí ọ̀rọ̀ lẹ́nu wọn, kán lè mọ kòdúró ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ owó kankan ò dà wá pọ̀, èmi àti ìyàwó ẹ̀, but mo kàn gbọ́dọ̀ jẹ́ olólùfẹ́ sí ọmọ mi àti sí ìyàwó ẹ̀. Mi ò lè nífẹ̀ẹ́ ọmọ mi kí n má nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. So mo nífẹ̀ẹ́ wọn torí pé ó ti jẹ́ ìyàwó ọmọ mi. Ohun tó pa wá pọ̀ nìyẹn. Ṣùgbọ́n ààyè lọmọ yìí wà. Ọmọ yìí kọjọ́ 3 tó máa kú, mo rí láàyè, mo fi sí lọ́wọ́. So àwọn tó ń fọ́ mi lórí ni wípé ayé láfíà ọmọ yìí fún ẹ, báwo ló ṣe dòkú? Kò sí nǹkan míì tó bá sọ pé agree, re agree, torí gbogbo àwọn tó bá ń gbé sàkání mi, a gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́. Ìyàwó ọmọ mi, ọ̀rẹ́ mi ni. So we are the same, a dẹ̀ jọ free mọ́ra wa, a gbọ́dọ̀ endure fúnra wọn. Kì í ṣe gbogbo perfect nírú àwọn kan tó ń ṣe, bóyá ó lọ fún 3 days. Ìbáwí yẹn náà lèmi wò pé Ká máa bára wípé a ṣe àtúnṣe nígbà tá a bá ṣì wà nínú ayé, so kí á lè bọ́ sójú ọ̀nà. Ìgbà tó ti lọ wú ọmọ yẹn ni mo ti mọ̀ wípé gbogbo ohun tí wọ́n ń ṣe, wọ́n fún wa ní àwọn ọmọ ìpọ́n sọ pé wọ́n fún wọn ní sàkámàjẹ tí yẹ pé wọ́n fi dúdú pe funfun. So ohun tí ó jẹ́ kí n lè sọ pé mi ò fi taratara nífẹ̀ẹ́ sí, torí gbà mo kọ́kọ́ pe ọ̀rẹ́ mi kan ní Amẹ́ríkà, nǹkan báyìí ló máa gbọ́. Ah, ó ní kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ní bó pé ọdún kan tó ti sin òkú, tó bá mú egungun ẹ̀ lásán l'Amẹ́ríkà ni wọ́n máa mọ ikú tó pa. So ó kọ́kọ́ jẹ́ shock fún mi wípé wọn ò mọ ikú tó pa ọmọ yìí. Ah, ìyẹn ni wípé ó kù àwọn ibì kan tí wọn ò tí ì ṣiṣẹ́ dé, even láì tí ìwò ti pathology and kìíní gan, àwọn traces kan tó yẹ kọ́lọ́pàá wò. Èkíní, fóònù tó mú dání, àwọn ló ń pè é, gbogbo kíní wọn yóò máa reflect ńbẹ̀. So gbogbo àwọn angles yẹn tí wọn ò wò, ó kọ́kọ́ ń dùn mí nígbà tí wọ́n sọ pé wọn ò rí àṣírí ikú tó pọ̀ ọmọ yìí. Ìyẹn mo fi ń bẹ gbogbo àgbáyé o pé kán jọ kán gbà mí, mo gbọ́dọ̀ mọ ikú tó pa ọmọ yìí. Àti pé èdè tí ọmọ yẹn fọ̀ gbẹ̀yìn, tó pè gbẹ̀yìn, ó ní tán bá parun, ẹ̀yin náà ti mọ̀ pé èèyàn ti ń sọ̀rọ̀ nípa ikú ẹ̀ nìyẹn, pé tó bá parun, ò dẹ̀ lè pa gbogbo ẹbí òun. Mi ìwà mọ ẹbí yẹn tó kù. Kò sí ìgbàkigbà tí bá ti rántí ọ̀rọ̀ yẹn sà, ó máa dàbí wípé ẹ̀mí Mohbad yẹn gbé mi wọ̀, pé ta lẹbí ẹ̀ tó kù? Ó kù èmi nìkan àti gbogbo ọmọ Nàìjíríà tó ń fẹ́ justice. Ẹ wo, justice yẹn gangan ni mo fẹ́ o. Ìjọ tí bá ti rí justice yẹn pé ok, lóòótọ́ a ti mọ ikú tó pọ̀ ọmọ yìí, a ti mọ ibi tí ikú ọmọ yìí ti wá, ìjọ yẹn lè ti máa rí pé kò sí nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ikú ọmọ yìí mọ́. Ṣùgbọ́n sì àmọ́ ikú tó pa, gbogbo àwọn traces tí èmi dẹ̀ ń nàka sí, ẹlòmíì ò bá mi rí bẹ́ẹ̀. Àà, kámẹ́rà ńlé kò sí ńbẹ̀, àwọn tí kámẹ́rà tó wà ní street wọn ò béèrè gbogbo nǹkan bẹ́ẹ̀. Ìwádìí yẹn ò kúná tó. Ó ń dùn mí, ìwádìí yẹn ò kúná tó. Mo fi ń bẹ gbogbo àgbáyé, wọ́n ṣàánú mi o, látọ̀dọ̀ bàbá Tinubu, kẹjọ torí Ọlọ́run, because ikú ọ̀fọ̀ ló kú, kì í ṣe ikú tọ̀dọ̀ Ọlọ́run. Ọmọ tí mo fi sílẹ̀ ọjọ́ 3 tó máa kú láàyè, tá a máa sọ fún mi pé ó ti kú, mo wọnú ilé, ẹ̀jẹ̀ mo bá. Kí ló fa ẹ̀jẹ̀? Ṣé ó ń ṣe menstruation ni? Ṣé ó ń ṣe menstruation ni? Kò ṣe menstruation náà, kò ṣe menstruation. Ìyẹn pé ó ti ní ọwọ́ ìkànnú. So ẹ bá mi pariwo fún gbogbo àgbáyé o, kí gbogbo èèyàn mọ̀ o pé nǹkan báyìí ni mò ń pass through. Mi ò lò sùn, oorun mi ò pé o. Bí mo tún ṣe jí láàárọ̀ yìí, ṣe ló dàbí pé wọ́n gbé nǹkan sí mi láyà báyìí. Ṣùgbọ́n Ọlọ́run ni mò ń bẹ̀ pé gbogbo ọmọ Nàìjíríà tó dúró tì mí pé kán ṣàánú mi. Now, èmi tí nǹkan dé bá, èmi náà ni mo lè pariwo, àwọn ò lè pariwo. Ṣùgbọ́n mo ti rí wọn nírìí wípé ọmọ tó kú yìí, tí bá sọ pé bóyá bọ́n ṣe fẹ́ ló ṣe rí, because tí ò bá yí bó ṣe fẹ́, ọmọ tèmi kú, kò tí ì sí ẹni tó pè mí nínú ẹbí wọn títí di ọ̀rọ̀ láì. Bàbá ẹ̀ tí mo pè ní bàbá fún Cynthia tó yẹ kí n fẹjọ́ sùn, mo ní ó block mi. Bẹ́ẹ̀ ni, ṣé mo lè, ok, kóun náà tiẹ̀ bọ́ síta kó sọ̀rọ̀ pé à, òun ò block bàbá yìí o, ṣe ló parọ́ mọ́ òun o. So a lot of things ni mo rí pé nínú ẹbí wọn, ohun tó ṣẹlẹ̀ yìí, wọ́n fẹ́ de mọ́lẹ̀ ni, wọ́n fẹ́ ká lójú ti ọ̀rọ̀ yẹn. So tó bá yẹ kí wọ́n fẹ́ kójú ti ọ̀rọ̀ ni, ó yẹ kí bàbá yìí lè bọ́ síta àbí kí ìyá ẹ̀ náà sọ̀rọ̀ pé à, ọmọ òun ò ṣe báyìí o. Ibi tí yẹ kẹ́ ti kíyèsí nǹkan kan nìyẹn. Báwo ló ṣe jẹ́ mi? Báwo ló ṣe jẹ́ ìyá Mohbad ló sọ̀rọ̀? Ṣèpọ̀ ọ̀rọ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyá Cynthia ò ṣe sọ̀rọ̀, bàbá Cynthia ò ṣe sọ̀rọ̀, ṣé wọn lẹ́bí ni? Kán bọ́ sí gbangba kán sọ̀rọ̀. Èyí tí wọ́n sọ̀rọ̀ ìrìn abẹ́lẹ̀ ni. Ṣe ló yẹ kán kojú mi báyìí, kán sọ pé à sọ bẹ́ẹ̀ o. Ok, ẹ wo orú obìnrin tó sọ pé "I beg him, I beg him severally, demanding here", tí mi ò dẹ̀ rí rí, tí mi ò gbóhùn ẹ̀ rí, tá àjọ sọ̀rọ̀ rí. Ẹ wo orú irọ́ yẹn. Irú ẹ̀yìn wá sọ pé òun apologize. Irú apology wo? Kò yé mi irú apology tó ń sọ. Ṣé o mọ̀ọ́mọ̀ parọ́ yẹn ni? Ẹ ń sorry lórí kíni? So gbogbo àwọn kíní wọ̀nyẹn ló jọ mí lójú. Orin jẹ́ ohun tí a bí mi mọ́, tí Mohbad náà tún jogún ẹ̀ lára mi. Lóòótọ́ mo ṣiṣẹ́ kápẹ́ńtà, kò síbi tó bá ti lọ ṣiṣẹ́ kápẹ́ńtà yẹn, orin la máa ń kọ. Nígbà tí ọmọ yìí kú, ohun kan ṣoṣo tí mo fi lè máa rántí ẹ̀ náà ní orin yẹn. Ọ̀nà tí mo fi lè gbà dárò ni pé kí n ṣàlàyé ara mi nípa orin yẹn, because ó jogún bá ní, ó dẹ̀ ti wà nínú ẹ̀jẹ̀.
Kì í ṣe pé nígbà tọ́mọ mi kú, mo wá ń compose pé kinní kan. So orin yẹn, ó jẹ́ abínibí, ibi tí mo ti lè sọ gbogbo ohun tó ń dùn mí. Fáwọn tí ò bá gbórin yẹn, kán lọ gbọ́ dáadáa pé ṣé bàbá yìí kọ̀ọ̀kan ó kọ̀ déédéé àbí torí pé ọmọ yìí kú, ó ń kọrin, òun náà bẹ̀rẹ̀ sí ń kọrin? No, ó bá orin yẹn lẹ̀ ni. Ní kí n tó ìjọ tí máa bí àbúrò ẹ̀ tí ó jẹ́ tó tẹ̀lé bóyá ọdún 5, ìjọ ẹ̀ mo ti ṣe record. So ó bọ́ orin lẹ̀ ni. Ìyẹn nípa ti orin. Oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́lòmíì sọ tí wọn ò mọ̀ jí, because tẹlòmíì bá kàn gbé ọ̀rọ̀ míì sí pé, ah, ẹ bàbá yẹn ó ti ń ṣe gbá, ó ti ń ṣàwo, ó ti move on. Ìkíní, ilé bàbá mi tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ̀gbọ́n mi wọ́n ti kọ́ kí Mohbad tó kú. Ó fi dá ilé ẹbí wa ni. Ẹ̀gbọ́n mi ló lọ kọ́ ilé yẹn. So nígbà táwọn èèyàn wá rí gbé píṣọ̀ mi sì tán gbé sí lára, wọ́n tún fọ́tò yẹn, wọ́n yí alẹ́ mi sọ pé kínní. So ẹni tó dẹ̀ tó kọ́, ó ti sọ̀rọ̀ síta, ó sọ̀rọ̀ ní QH Radio náà tí gbogbo àgbáyé gbọ́. So ṣé mi tí mi ò ní kọ́bọ̀ ń bẹ̀, wọ́n sọ pé àbá ti kọ́lé o, ó ti ṣe mansion o. Wọ́n kàn fi ń da case yẹn rú ni. Ẹ̀yẹn ni pé àwọn tó ń ṣàánú bàbá yìí kó má bàa ṣàánú ẹ̀. So kò sí owó kankan tó wà lọ́wọ́ mi. Èyí tó wà, mo ti ṣàlàyé fún gbogbo àgbáyé náà bí mo ṣe ná, tí ò dẹ̀ sí pé bóyá arúmọjẹ́ wà ń bẹ̀. Èmi owó tó wọ báǹkì ni nà, tó bá wọ báǹkì, àwọn iye tó wọlé, wọ́n mọ iye tó jáde. So kìdẹ̀ ń ṣe pé èmi nìkan ni mo wà in charge of that money. Ìyẹn mo sọ pé Bukky Jesse ó wà wí ẹ̀. Ibi mo ti ṣe statement of account lẹ́ẹ̀mejì tí àwọn náà ti rí i pé, ah, bí nǹkan ṣe rí lélẹ̀. So most of àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, àwọn tó ń fúnni ní nǹkan náà béèrè kí ló mú dání lójú wọn, bíi pé owó kan rẹpẹtẹ wà ń bẹ̀. Mo sọ pé the maximum amount tó wà ń bẹ̀ is ₦3 million. That's ₦3 million. So gbogbo owó yẹn, even mo ṣe ń bá yín sọ̀rọ̀, gbogbo tó wà ń bẹ̀ kò tí ì wọ ₦2 million. But lójú ẹlòmíì, wọ́n exaggerate ẹ̀ tí ò dẹ̀ sí ní tó jọmọ́ bẹ́ẹ̀. Kò dẹ̀ sí iye tí ó wọlé, báǹkì ti gbé. Tí nǹkan bá dẹ̀ jáde, wọ́n máa rí nàá. So gbogbo ẹ̀ ó wà transparent sí gbogbo àgbáyé láti pé kí wọ́n rí. Ṣùgbọ́n kọ̀ ó ní àwọn implication tó lè wà nú ẹ̀ tí bá ní kí n post irú account yẹn out pé bó ṣe rí rèé, tí irú ẹni tí ó fẹ́ fún ẹbí ẹ̀ ní 10,000 tí ò tí ì fún, tó wá lọ fún justice for Mohbad, ṣe bí òní máa bá sọ̀rọ̀. Ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi. Pathology man tó wá tó announce, after that wọn ló lọ sí leave. At least àtẹ lè béèrè question kankan lọ́wọ́ ẹ̀ láti gbà yẹn. So ó ti fi yé wa wípé arúmọjẹ ni gbogbo ohun tí wọ́n kà fún wa. Case yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wọ́n ń pè ẹ́, olóhùn gbàgbọ́ ya. Now ẹni tó ń pè ẹ́ ó dákẹ́, ìwọ tó ń gbọ́dọ̀ gbọ́ àgbọ́ya o, because a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nípa case yìí ni. Ok, news tí mo gbọ́ láàárọ̀ yìí sì jẹ́ kí n mọ̀ wípé gbogbo tí wọ́n kà fún wa pé rọ́ ni. Ibi tí wọ́n ti lọ sí lọ́hùn pé sàkámà jẹ́ ni gẹ́gẹ́ bí ọmọ Èkó. Now kí la wá fẹ́ ṣe ń sìn? Ohun tí a máa ṣe ń sìn ni pé a gbọ́dọ̀ pe àwọn tó wà nínú aláṣẹ, bóyá àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ni wọn ò ṣiṣẹ́ yẹn perfectly, kán bá wa yan ẹlòmíì síbẹ̀, because a gbọ́dọ̀ mọ ìdí ikú tó pa Mohbad. Case yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, torí èmi ò ní dákẹ́ o. Gbogbo ayé ni mo dẹ̀ fẹ́ sọ fún pé ikú tí ọmọ mi kú kì í ṣe kú àtọ̀dọ̀ Ọlọ́run wá. So wọ́n dàbí pé àwọn tó lówó lọ́wọ́, àwọn ni wọ́n ní wọ́n lẹ́sẹ̀ lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n àìlówó lọ́wọ́ mi, ibi tí n bá lè fi ọ̀rọ̀ ẹnu mi sọ̀rọ̀ dé ní gbogbo àgbáyé, wọ́n á mọ̀ wípé nǹkan kan ń bẹ, because tí n bá rí ìdíkú tó mọ ọmọ yìí, èmi gan ò ní sinmi o. Oríṣiríṣi èèyàn ló ti kú nílẹ̀ yìí, ṣùgbọ́n tí ẹ bá sọ pé Ọlọ́run fẹ́ mú nǹkan kan jáde, òun ní ọ̀rọ̀ kú Mohbad. Wọ́n bá mi wá ìdí ikú tó pọ̀ ọmọ yìí. Justice ọmọ yìí gangan ló ká mi lára, because èdè tó fi sílẹ̀ yẹn, tí bá ti rántí, a máa sọ fún mi pé, "Bàbá mi, ẹ má gbà ọ́. Bàbá mi, ẹ má gbà ọ́, wọ́n máa rí ìdí ikú yìí o." So bó dẹ̀ ṣe ń tọ́ mi sọ́nà yẹn ló ń fún mi ní okun ara àti agbára. Ó ní òun ni, ó ní wọn lè pa gbogbo ẹbí òun. Àwọn majority wá ń súnmọ́ mi yìí, ìyẹn gangan ni ò jẹ́ kí ọ̀rọ̀ yẹn kú. Àwọn èèyàn tí mò ń rí lẹ́yìn mi yẹn ni ò jẹ́ kí ọ̀rọ̀ yẹn kú. Ẹ̀yin náà wò, ẹ wo social media. Lóòótọ́ kò sí ni bó ogún yán bọ́ọ̀lù wà lọ́ta tiẹ̀. Àwọn ọ̀tá náà mú àwọn ọ̀rọ̀ míì tó yẹ pé wọ́n kàn máa mọ́lé, wọ́n kàn máa mọ́lé, wọ́n á dẹ̀ gbé sí another form. Mo sì wò kan náà rẹ̀ tó sọ pé ẹ bàbá tó rush lọ sí ọmọ ẹ̀, bàbá tó rush lọ bẹ́ẹ̀. Initially mi ò suspect anybody, but ní ìgbà tí a wú òkú yẹn, tí mo bẹ̀ sí ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, ah, mo wá rí i pé yes, ejò lọ́wọ́ ni. Ohun tó lè jẹ́ kí n dákẹ́ ni pé tá a bá rí justice fún ọmọ yìí, torí èyí kọ́, torí èyí tó ń bọ̀, ah, tá a bá rí justice fún ọmọ yìí, Màá lè sùn. Kì í ṣe torí èyí o, gbogbo youth ní kíní bá wí o, because torí èyí tó ń bọ̀, àwọn kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó ń bí pé kò sí tí owó ò ṣe, kò sí nǹkan tágbára wọn ò ṣe. So ẹ jẹ́ kí gbogbo youth náà kí wọ́n support mi láti pé kárí justice fún ọmọ yìí. Èyí náà wo gbogbo ọwọ́ tí wọ́n yọ ní àkọ́kọ́ tó fi lọ wu, kí lèmi mọ̀? So wọ́n dẹ̀ wọ́n wu tán, ṣé ká máa rí justice ká padà lọ sí ni? Kí ni ìtumọ̀ pé wọ́n lọ wu? Kí ni ìtumọ̀ ẹ̀? Kò yé mi. Ìyẹn ló ń dùn mí. Kí ni ìtumọ̀ ẹ̀? Justice yẹn a gbọ́dọ̀ rí, a dẹ̀ gbọ́dọ̀ mọ̀.